Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ah, ẹ káàbọ̀ sí agboolé Fèyí Kọ́gbọ́n. Agboolé máa finú wẹ́nu o, kó má bàa jẹ́wọ́. Ẹ má jẹ́ kọrin yẹn jù. Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ níbi tá a ti ń mú ìrírí ayé wá lọ́lọ́kan òjọ̀kan. Níbi tí a ti ń ṣe kíni, tí a ti ń kẹ́kọ̀ọ́, níbi tí a ti ń wo ohun tó ń lọ nínú ayé yìí, tá a ti ń create awareness. Awareness là ń create. Ẹ̀yin bàbá mi, mo tún ti gbé dé. Mi ní rojọ́ púpọ̀ ní beginning. Mo fẹ́ fàsìkò yìí, mo fẹ́ fi tọrọ apology. Mo ṣe fídíò kan, mi ò edit ẹ dáadáa, kò sọ̀rọ̀, mi ò tètè mọ̀, later lọ call attention mi sí, so ẹ má bínú. Ìta bá ti upload, tí ò bá ti lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, forward ẹ̀ síwájú, ó máa padà sọ̀rọ̀ láàárín. Ẹ má bínú, iṣẹ́ ọwọ́ editing òun ni. So bó ṣe jẹ́ ni. Ẹ wá jẹ́ má gbàgbé o, this platform is not for bullying o. I keep on repeating myself all the time. Kò sígbà tí mo ṣe program tí mi ò sọ wípé program is not for bullying. I, Lady K, I'm not here to bully anybody. I'm not here to make violence. I'm not here to tún ṣe kí ló máa tún pé gbogbo àwọn ọ̀rọ̀ burúkú burúkú yẹn. I'm not here to insult anybody. Please, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run. Ah, bully. We are not here to bully. We are not here to make any propaganda. We are not here to make any accusation. We are just here to make what? To do awareness. We are here to do awareness. We are here to learn. So this platform, all these videos is for creating awareness. Creating awareness ni o. Ẹ pé mi ò analyse ẹ̀. Mo kàn máa ń ṣe kí ni? Mo máa ra gbẹnu mi gbálágún because èmi kẹ́kọ̀ọ́ lójoojúmọ́ ni lórí social media. Bí mo ṣe wà yìí, tó bá sọ pé ẹni tó kéré jù kọ́ ló ń jẹ́ kí n di nílá, èmi ni. Ní gbogbo internet, both YouTube, Facebook, TikTok, Twitter, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, èmi ni baby, and I still have a long way to go. So èmi ni kíni, èmi mo kéré jù, kọ́ ló ń jẹ́ kí n di nílá. Kẹ́lẹ̀ dá gbogbo abiyamọ ayé àti tọ̀run, àwọn abiyamọ nínú rí ọlọ́kàn rẹ̀, kó jẹ́ ń di ńlá, kó jẹ́ kẹ́yìn tèmi náà dákú kọ. Ẹ ẹni bá wá ní kẹ́yìn tèmi má wàá dákú kọ ni kí gbogbo ẹyin ilé ẹ̀ kó kú. Ẹ gbọ́ bó ṣe jẹ́ nìyẹn. So nísìn, ẹ jẹ́ àjọ débẹ̀. Tá bá ti wá ṣe, tá bá ti ṣe tán, ẹ̀yin náà mọ̀ pa aláwọn ọjà tá à ń ta. Mo ti kó àwọn ọjà tuntun wọlé, àwọn ní new business, new new ọjà. Ẹ jẹ́ ká sáré ṣe kíni, ká sáré kẹ́kọ̀ọ́. Tá bá ti kẹ́kọ̀ọ́ tán, àwa polówó ọjà. Ó yá, ẹ má gbàgbé, ẹ subscribe, ẹ tẹ notification bell yìí o. Ẹ dẹ̀ má gbàgbé bá wa tẹ thumb up. Ẹ jẹ́ má búyọ̀ ní comment section, please, mo bẹ̀ yín. Anybody tí mo bá gbé fídíò wọn wá, ìbàjọba, ìbàjẹ́ joyè, ìbàjẹ́ fúráká, ìbàjẹ́ àfà, ìbàjẹ́ oníṣẹ̀ṣe, ìbàjẹ́ pásítọ̀, ẹ má bú wọn comment section. Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yín, please, ẹ má bú yàn comment section. Èyí tẹ́ máa fi bẹ́ẹ̀ bú yẹn sí comment section, ṣé ní kẹ́ advice wọn. Èyí tí n bá gbé wọ́n, tẹ́ bá rí pókù díẹ̀ káàtó, ẹni tó bá ṣe, tó bá yẹ pé ẹni tó ṣe ló need advice, ẹ fẹ́ ẹni tó ṣe. Tó bá yẹ pé ẹni tó ṣe fún, ẹni tó ṣe fún ló need advice, ẹ fún wọn advice. Ẹ má bóyọ̀. Bible gan sọ, ó ní ìbùkún ni fún onílàjà, ọmọ Ọlọ́run la máa máa pè wá. Irú èmi, mo ti try láti la so many ìjà lórí social media, but mo rí pé kàkà kí rí jà yẹn làṣẹ ló ń kọ́ mi kò báyà kúkú ya ṣe sọ́ di fèyí kọ́gbọ́n, fèyí kọ́gbọ́n ìrírí ayé. So bó ṣe jẹ́ nìyẹn, ìyá mi, bàbá mi. Ó yá, ẹ já lọ. Ẹ kàn bá mi tẹ thumb up, like, ẹ like program yìí, ẹ jọ ṣẹ́rí like yìí yóò ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn kan ti fẹ́ lọ fẹjọ́ YouTube wa yìí sùn. So tẹ́ bá ti bá wa like ẹ̀, tí YouTube bá ti tó bá fẹjọ́ wa sùn, kò ní ṣiṣẹ́, torí a fẹ́ kẹ́kọ̀ọ́ ni, a fẹ́ kọ́gbọ́n ni. Ẹ kí ló máa ti pè ẹ? Ọ máa pa òwe kan wípé ẹ ah oh, mo fẹ́ pa òwe kan, òwe yẹn ti travel out. Bí a tó bá padà dé ṣá, tó bá tí bá ti ra ticket fún, tó bá ti fly padà wá, màá wá pa òwe yẹn fún wa. Òwe yẹn lọ báyìí pé èèyàn máa ń kẹ́kọ̀ọ́ látara èèyàn, à ń tara wọn kẹ́kọ̀ọ́ ni. Kí wàá ló wá fún ológun à ń bára ẹni jà, à ń búra wa? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré kẹ́kọ̀ọ́. Ojú òní tiwa mí ní wàwá tì láṣẹ Èdùmàrè.
Wo yìí, a dá fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Ẹnikẹ́ni tó bá wá fi ré la ó fi ré, ẹnikẹ́ni tó bá fi bú la ó fi bú, ẹnikẹ́ni tó bá gbé ṣépè la ó ṣépè fún, ẹnikẹ́ni tó bá bùkún fún la ó bùkún fún, ẹnikẹ́ni tó bá gbèrò ibi sí ni bí yóò bá, ẹnikẹ́ni tó bá ní kó ṣàìsàn òun yóò ní dìde lórí àpò. Arábìnrin tó ń wò yìí, a dá fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni.
Ẹnikẹ́ni tó bá wá fi ré la ó fi ré.
Alájà Àdùbí Ọlánìgàn, ẹ káàárọ̀.
Ẹnikẹ́ni tó bá gbé Ẹnikẹ́ni tó bá bùkún fún la ó bùkún fún.
Ẹ̀sán Bùkọ́lá, ẹ káàárọ̀ ìyá mi, God bless
Ẹnikẹ́ni tó bá gbèrò ibi sí níbí yóò bá. Ẹnikẹ́ni tó bá ní kó ṣàìsàn, òun ni ò ní dìde lórí àpò. Arábìnrin tó ń wò yìí, á dáa fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Ẹnikẹ́ni tó bá wá fi ré la ó fi ré.
Ẹ jẹ́ bá mi share.
La ó fi bú. Ẹnikẹ́ni tó bá gbé ṣépè la ó ṣépè fún.
Ẹ káàárọ̀.
Ẹnikẹ́ni tó bá bùkún fún la ó bùkún fún. Ẹnikẹ́ni tó bá gbèrò ibi sí níbí yóò bá. Ẹnikẹ́ni tó bá ní kó ṣàìsàn, òun ni ò ní dìde lórí àpò. Arábìnrin tó ń wò yìí, á dáa fún iṣẹ́ àmì àti
Ẹ bá mi pẹ́, ẹ bá mi pẹ́ àwọn èèyàn wọlé.
La ó fi ré. Ẹnikẹ́ni tó bá fi bú la ó fi bú. Ẹnikẹ́ni tó bá gbé ṣépè la ó ṣépè Ẹnikẹ́ni tó bá bùkún fún la ó bùkún fún.
Kì í ṣe fóònù tó yẹ kí n lò ní mò ń lò. Àmín.
Ẹnikẹ́ni tó bá gbèrò ibi sí níbí yóò bá. Ẹnikẹ́ni tó bá ní kó ṣàìsàn, òun ni ò ní Wọ́n bá bí ẹ̀dá túlẹ̀.
How are you?
Ṣé náà wọ́n arábìnrin tó ń wò yìí, á dáa fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni.
Oyinọlá Caroline Williams, ẹ káàárọ̀.
Ẹnikẹ́ni tó bá wá fi ré Ẹnikẹ́ni tó bá fi bú la ó fi bú.
Àmín.
Ẹnikẹ́ni tó bá gbé ṣépè la ó ṣépè fún.
Àmín.
Ẹnikẹ́ni tó bá bùkún fún la ó bùkún fún. Ẹnikẹ́ni tó bá gbèrò ibi sí níbí yóò bá.
Ó yá, yá, yá.
Ẹnikẹ́ni tó bá ní kó ṣàìsàn,
A ní pẹ́ rárá o. A ní pẹ́ rárá lórúkọ, a ní pẹ́ rárá nítorí pé a kàn fẹ́ gbára wa níyànjú. A ní pẹ́ rárá, a kàn fẹ́ wá gbára wa níyànjú ni. January 1st, ẹ káàárọ̀, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí. Mo kí gbogbo yín lọ́lọ́kọ̀ òjọ̀ kan. Orúkọ mi ò yí padà, Adébímpé Aláṣọ Àdúrà lórúkọ mi. Àdúrà ni àwa gbà fún ara wa, gbogbo àwa olólùfẹ́ Lizzy Anjorin. A máa ma ti pàdé ipá, a máa ma ti ìṣẹ́gun dé ìṣẹ́gun. Ọwọ́ wa ò ní kan ìsàlẹ̀ àpò lórúkọ Jésù. Gbogbo bá a ṣe ń gbé lọ́lọ́run á máa bá wa gbé, gbogbo bá a ṣe ń lù ú lọ́lọ́run á ṣe máa bá wa lù tá a máa dún. Ibi tí a ò ro kan oore sí lórúkọ Jésù, Ọlọ́run á gbabẹ̀, á ṣe oore fún wa, nítorí pé òtítọ́ la gbé dání. Bobby J, how are you? Òtítọ́ òun la gbé dání. Ògúnlànà Mariam, how are you? Akínọlá Tèmítọ́pẹ́, ẹ káàárọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìyá alágbo Olúwa ní Ṣọlá tolúwa làṣẹ Olúwa tún fún mi. Gbogbo orúkọ, ah, orúkọ yẹn lágbára, orúkọ ìyá alágbo yìí lágbára. Gbogbo yín ni mo kí lọ́lọ́kan òjọ̀ kan. So Kẹ́mi Oyè Oyèyẹmí, mo kí yín. Now, Ọlọ́run á gbọ́wọ́ wa sókè bá a ṣe rò lọ. Gbogbo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, Ọlọ́run á bu òróró ìtura sí, torí a kì í mọ̀ rí korí ó má jì. Gbogbo ibi tá a ti mójú ògùn Ọlọ́run bínú lọ́rọ̀ ní sísọ ni ní ìwà ni, Ọlọ́run á dáríjì wá. Òní ní 29th of May 2025. Ní Nàìjíríà, ó yẹ kó ní jẹ́ public holiday because Ọbásanjọ́, bàbá wa Ọbásanjọ́ declare as public holiday. Mi mọ̀ bóyá public holiday ni lónìí àbí kì í ṣe public holiday. Òní ìná pè ní Democracy Day ní Nàìjíríà, tí mi ò bá gbàgbé. But bó ṣe pè ní Democracy Day yẹn náà, tá bá wá wo òní tàwọ̀la 30 Sunday, by Saturday 31st, by first, which is Sunday, first Sunday in June ló máa jẹ́. A jẹ́ pé ọdún yìí ó ti dá sí méjì. Ọdún yìí ó ti dá sí àti tí ṣe o máa tọjọ́ mẹ́ta àti tí ṣe ò ṣe ní kí ló dé, ibo ló lọ? Mi ò rí ẹ. Ah, mo miss ẹ o. Inbox mi kíákíá kíákíá kí n tó gbọ́ ọmọ mi lọ́wọ́ ẹ. Ọdún yìí ti dá sí méjì nìyẹn. Mo wá ń fàdúrà àkókò ìgbàdúrà fún gbogbo wa tó jẹ́ pé nǹkan tá a béèrè ní January pé kọ́lọ́run ṣe fún wa, tó jẹ́ physical thing tàbí spiritual thing tọ́lọ́run ò tí ì ṣe, wípé bí ọdún yìí ṣe máa dá sí méjì ní ọjọ́ Sunday, wàrà ṣàṣà, Ọlọ́run á ṣe fún gbogbo wa lórúkọ Jésù. Ẹlòmíì béèrè fún good health, fún good physical health ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Kò béèrè kankan, kò fowó, kò fọmọ, kárẹ̀ ṣáà ìlera ara òun ló ń béèrè. Ọdún yìí ti dá sí méjì, orúkọ Ọlọ́run ò gbọ́, Ọlọ́run gbọ́, ó máa ṣe. Ẹlòmíì béèrè fún good mental health, nítorí pé mental health yẹn, gbogbo wa máa ń ṣàtìsẹ́gbẹ̀ẹ́ kan, akọ̀rọ̀ pé bóyá ẹni tó bá ya wèrè tó má dáadáa ní títì nǹkan ló ya wèrè. Irọ́. Depression, panic attack, oríṣiríṣi nǹkan, hallucination, delusions, gradual delusions, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, òun náà ni mental health illness. Tẹ́lómi ìfẹ́ kó mú kúrò nínú ayé, Ọlọ́run á mú kúrò ńbẹ̀. More importantly, àwọn míì physical things nínú ayé wọn. Bóyá ẹlòmíì ó fẹ́ ralẹ̀, ilẹ̀ lásán ló fẹ́ rà, kò tí kò lówó àti rà. Ó ní particular place tó fẹ́ ralẹ̀ yẹn sí, ọkàn ẹ̀ mú particular place yẹn tó fẹ́ ralẹ̀ yẹn sí, ó dẹ̀ ń gbàdúrà, Ọlọ́run á ṣe é. Àwọn míì ti ralẹ̀ tipẹ́tipẹ́, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́, Ọlọ́run á ṣe é. Ẹlòmíì ó ń wá ìyàwó, ó ń wá ọkọ, ó dẹ̀ beautiful, Ọlọ́run á ṣe é lórúkọ Jésù. How are you, Princess Jayoba? Ẹlòmíì ń wá ọmọ láti orí ìtẹ́ rere, Ọlọ́run á ṣe é. Ọdún ti fẹ́ dá sí méjì báyìí. Ẹ má wòra yín pé, ah, January, àwọn kan dẹ̀ ti ẹ̀wọ̀n kan tí wọ́n ti béèrè. Ìwọ náà máa rí tiẹ̀ gbà, ìwọ náà ó máa rí tiẹ̀ gbà lórúkọ Jésù. Ìyànjú tí mo fẹ́ gbà wá ní pé Ẹ má jẹ́ ká dára wa lára gara. Ọlọ́run kọ́ ó máa ṣe é. Ẹ wo Lizzy Anjorin tí mo gbé sí orí ìkànnì yìí. How are you, Obiageli? Gbogbo ara, she's just going to be 50, she's going to be 49 next year, she's going to be, but gbogbo ara ẹ̀, it is lọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀, ni Ọlọ́run fi ń kọ́ wa ní ẹ̀kọ́ kan tàbí ìmíì. Ẹlòmíì tó bá wá wo Lizzy, àwa ó wá ń wò pé ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ tó sọ, ẹ ká gbọ́ nǹkan tó sọ ń gba àdótòṣì, ká gbọ́ nǹkan tó sọ ń pa ẹnu ìṣó. Majority of nǹkan tí Lizzy ń sọ fún wa ní gbogbo ìgbà ni pé make hay while the sun shines. Ní àkókò tí ẹ bá ní agbára, ẹ ṣiṣẹ́. Ní àkókò tí ẹ bá mọ̀ pé okun wà lára yín, ẹ ṣiṣẹ́. Never give up. Ó ṣe Princess Jaiye Ọba, ohun tó máa ń sọ ní gbogbo gbogbo ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Ó lè fi àdótòṣì kún, ó lè fi ẹnu ìṣó kún, ó lè fi àwọn nǹkan míì kún, ṣùgbọ́n àkórí ẹ̀ ní pé never give up. Ẹni spirit tó jẹ́ spirit of resilience, tó jẹ́ wípé àwọn Yorùbá máa ń sọ pé tí ẹṣin bá dání tó dání mọ́lẹ̀, ẹṣin pé a máa túgùn ni. Àwọn Yorùbá máa ń sọ pé tí aya bá kọ ni, aya náà là tún fẹ́. Ohun tó ń kọ́ wa ní gbogbo ìgbà nìyẹn. Ohun tí mo dẹ̀ fẹ́ máa push jáde nìyẹn ní gbogbo ìgbà. Ẹ wo Lizzy, ẹ wo ẹni tí wọ́n rò pé kò lè pàgọ́, tó ṣe bẹ́ẹ̀ tó kọ́lé alárinrin. Wọ́n fẹnu já wálẹ̀ ní orí social media yìí, tó yẹ kó rò, tó jẹ́ pé òun náà yẹ kí àwọn èrò pé kó máa ronú ní gbogbo ìgbà, kò jẹ́ kó rí tìyẹn ro. She is forging ahead ní gbogbo ọ̀nà. Níbi tí àwọn ọ̀tá ẹ̀ tí wọ́n ti ń waste owó wọn, òun ń reinvest, ó invest, ó tún reinvest. Ẹ̀kọ́ tí mo fẹ́ kí gbogbo àwa tá a jẹ́ tiẹ̀, ò bá jẹ́ warrior team ẹ̀ ní o, ò bá jẹ́ lovers ẹ̀ ní o, kó jẹ́ ìyá ẹ̀, kó jẹ́ godmother ẹ̀, kó jọ́ mọ́ ẹ̀, mo fẹ́ ká mú ẹ̀kọ́ yẹn kọ́. Never give up. Have the spirit of resilience. Resonate upon your spirit of tenacity. Ìyẹn ni pé mi ò tiẹ̀ ní gbà fọ́ta ni, mo lé kókó, ọmọ líle ni mi, mi ò ní gbà. Ní orúkọ Jésù, ní orúkọ Allah, ní orúkọ Muhammed, ha, kí ni máa ṣe ṣe fún mi ni mo máa ṣe ṣe ni. Mi ò ní tọrọ jẹ, mi ò ní tọrọ mu, mi ò ní gbégbá bára. Under no circumstances, mi ò ní tọrọ jẹ, mi ò ní wá tọrọ jẹ lọ́wọ́ àwọn tó fẹ́ràn mi, mi ò ní tọrọ jẹ lọ́wọ́ ẹni tí ò fẹ́ràn mi, mi ò ní tọrọ jẹ. Ibi tí àkòrí yìí ń tí Lizzy máa ń bá gbogbo wa sọ nìyẹn. Mo dẹ̀ fẹ́ wá máa fi bọ́ wa ní lóòrèkóòrè tó bá ti wá sí mi lọ́kàn wípé ẹ má jẹ́ ká dúró tẹ́tẹ́rẹ́. Tó bá jẹ́ ₦100 ló ní tó spare lọ́wọ́ ẹ, try and invest it in something. Èèyàn kan wá sínú inbox mi, ó ní, "Mummy," ó ní, "mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni o tí ẹ̀ bá mi sọ̀rọ̀ Lizzy." Ó ní òun ò lè sọ̀rọ̀, òun ṣáì, òun gan náà ò bá máa sọ̀rọ̀. Ó ní ṣe rí, ó rẹ̀ pé mo ti sọ́rì. Ó ní ṣe rí nígbà tí Lizzy kọ́kọ́ dórí ìkànnì, tó máa ń jó, tó máa ń taṣọ, tó máa ń ta gold, tó máa ń sọ pé nǹkan báyìí báyìí ni. Ó lóun ra àwọn gold kan gbà yẹn, kì í ṣe lọ́wọ́ Lizzy o. Òun ra àwọn, òun gbàjọ bíi €5,000. Ó lóun wá kó lọ sí Italy, ó lóun lọ ra àwọn chains, nǹkan kan gold. Ó lóun òun kàn dájọ yẹn nígbà yẹn, kì í ṣe pé bóyá òun rí ní nǹkan tóun fẹ́ fi ṣe. Ó ní ṣe mọ̀ ń sìn pé nígbà tí gold wá wọ́n, gold yẹn tóun rà ń gbà yẹn, tóun wá gbé padà sí Italy kan náà, €5,000 yẹn, ó ní wọ́n fi kó €15,000 fóun. Ó ní òun ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ business of gold nísìn tó wá ń tà as a side hustle. Ẹ má sọ pé ẹ torí pé Europe ló wà, bó ṣe Nàìjíríà náà lẹ́yìn náà wà, kò sí nǹkan tí ẹ kò lè ṣe as your side hustle. Obìnrin ló pọ̀ jù nínú gbogbo àwa tá à ń tẹ̀lé Lizzy. Nítorí náà ni pé mo fẹ́ kí àwọn obìnrin ká jẹ́ akíkanjú, ká wo ẹni tó jẹ́ pé a fẹ́ràn tó jẹ́ Lizzy, tá a rí pé akíkanjú obìnrin ogun ni. Ẹ jẹ́ ká máa emulate ẹ̀ in that area, ká dúró ṣán. Kò ń ṣe pé ẹ tó bá di next week nísìnyí, ẹ màá tún rówó mi lórí íńtánẹ́ẹ̀tì, màá tún rí kinní kan, màá wá sọ̀rọ̀, màá wá ṣe kinní kan. Ṣe rí, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó jẹ́ wípé ó máa sọ ₦5 tá a máa sọ di ₦20. Ó ṣeé ṣe ní Nàìjíríà tá a wà, ó ṣeé ṣe níbikíbi tá a wà. Tá a bá ti ní focus, à á lè ṣe é. Ọdún ti dá sí méjì, ọdún ti dá sí méjì. Ẹlòmíì máa jó, ẹlòmíì láti last week tó ti ń ronú pé ọdún ti dá sí méjì ló tún ti ń fi ìrònú ṣe rẹ̀ léṣe. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ẹ má ronú, ẹ tújú ká. Ṣe rí nǹkan kí nǹkan tó bá wà lọ́wọ́ yín, iyekíye tó bá wà lọ́wọ́ yín, tẹ́ ẹ gba àdúrà sí, tẹ́ ẹ dẹ̀ ní ìgbàgbọ́, Ọlọ́run á sọ di ńlá, á ṣe rere. Ẹni tí ò plan láti ralẹ̀ á ralẹ̀. Lizzy máa ń sọ, ó ní ẹ òun o, òun ò kì í ṣe pé ẹ lọ mú gbogbo owó wá, ókè ẹ máa san half. Ó yẹ California Paradise City ó wà ń bẹ̀. Má rọra ẹ pín o.
Ah, mílíọ̀nù mílíọ̀nù, má rọra ẹ pin. You can do it. You will do it. If you are focused, you will do it. You will do it. Mo lọ bá sister mi kan, mo lọ ṣerun lọ́dọ̀ ẹ̀. Ṣe nígbà tí sister yẹn sọ fún mi pé mo sì ń polówó California City fún, ló bá ní à ká ní pé mo dẹ̀ ti wá bóyá bíi bóyá 10 months ago ló pé àbí nǹkan. Ó ní à pé òun máa ṣẹ̀ṣẹ̀ ra ilẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì ni. Wàláì, tí wọ́n bá tiẹ̀ sọ fún mi pé ó nílẹ̀, mo máa fojú kọ ọmọ náà ìṣẹ̀ ni pé ilẹ̀ wo ló ní. Ó fi ilé méjì tó kọ́ sí Ìbàdàn ní Akala Estate ló kọ́lé méjì yẹn sí. Ó dẹ̀ ta ìkan níbẹ̀, ó lọ fi ra ilẹ̀ ní Ìbẹ̀jú Lẹ́kì, right? Ó ti ṣe foundation ilẹ̀ yẹn báyìí, wọ́n ń gbé lọ, wọ́n ti ń gbé sókè. You too can do it. Mi ní kẹ́ lọ ta lé yín o, mi ní kẹ́ lọ ta nǹkan yín. Ó ní bọ́lọ́run ṣe máa ń bó ní kálukú sọ̀rọ̀, you understand? Mélòó mélòó ni àwa tó jẹ́ wípé àjìjọ wà ní United Kingdom ń bí báyìí, tí wọ́n débí ṣáájú mi, tí wọ́n débí lẹ́yìn mi, tó jẹ́ wípé àjìjọ wà nínú the same circle, tó jẹ́ wípé àti ìrí bá ti ṣe àti ìrọ́nà gbégbá, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń mú. Ẹ jẹ́ ká re-strategize. Ẹ wo ibi tó jẹ́ pé ẹ jókòó, ẹ mú pépà funfun, ẹ kọ síbẹ̀. I've been 10 years in Europe, ní United Kingdom tá a wà, kí n má sọ Europe, ibi tẹ́mi wà ni mò ń sọ̀rọ̀ pa ẹ̀. They are all looking for Sahara money. Àwọn oní bẹ́ẹ̀ ni. Ẹ múwèé funfun, ẹ kọ sílẹ̀ nǹkan tí mo fẹ́ jẹ́, báwo ni mo ṣe ṣe ní 10 years ago tí mi ò ṣe rí àwọn nǹkan ìmú. Ẹ re-strategize life yín. Tó bá jẹ́ pé party lẹ máa ń lọ, tẹ́ lọ ń ju bale bale, ẹ má jù mọ́. Tó bá jẹ́ pé ẹ wò bí báyìí sìn, I make up my mind this year pé mi ò ní ra aṣọ ọdún ẹ, aṣọ ẹbí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, half of the year ní mi ti rà. Ní last year, bí mo ṣe make up mind mi nìyẹn pé mi ò ní ra aṣọ ẹbí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ẹ bèrè pé aṣọ ẹbí mélòó ni mo rà ní last year. Mo ra aṣọ ẹbí tó méje. Ẹ bèrè pé mélòó ni mo ti wọ̀ nínú ẹ̀. Ìyá mi Nurat Jimoh ṣẹwà, ẹ bèrè pé mélòó ni mo wọ̀ nínú aṣọ ẹbí méje yẹn. Bóyá ni mo ṣe wọ mẹ́ta, ìyókù wọ́n wá gbé fún mi ní bóyá party yẹn mi ò lọ, màá ní aṣáàjẹ́ bá wọn ra aṣọ ẹbí. Ẹ lè wo pé owó wọ̀nyẹn kéré, ṣùgbọ́n èèyàn kan ní Nàìjíríà tá a wà yẹn ló bẹ̀rẹ̀ business ní December 12 pẹ̀lú ₦5,000, ₦5,000. Owó ẹ̀ ti lọ sí 3 million. Ó gbé pride tì, ó gbé pride tì. Ó ń lo Camry tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ó ta Camry, ó ta gbogbo nǹkan. Nígbà tó jẹ́ pé títí tó wọ gbèsè yìí, gbogbo nǹkan ẹ̀ ló tà. The last 5,000 ló wà lọ́wọ́ ẹ̀ ló fi bẹ̀rẹ̀. Ó ti ní 3 million sí. Ẹni tó ń gun Camry, kẹ̀kẹ́ ló ń gùn ní ìsìn. Kó tó máa gun kẹ̀kẹ́, ó máa gbé cooler sórí ẹni tó ń ta ọjà tó ń tà káàkiri. Ẹ gbé pride tì. Èmi tí mo ti nílé 10, tí mo ti ní kinní kan, àìkíní kan gba gbogbo ẹ̀, ẹ ti nílé ránsìn. Ẹ bẹ̀rẹ̀ níbì kan. Ibi tẹ́ ti ń sunkún yẹn, ó máa máa depress yín further ni. Ẹ máa máa, in fact, èṣù máa máa, inú èṣù máa máa dùn ní. Ẹ bẹ̀rẹ̀ níbì kan. Ìwọ tó jẹ́ fashion designer ni ẹ́, tó wá bẹ̀rẹ̀ sí ní sọ pé ọ̀rọ̀ ló fẹ́ máa sọ lórí Facebook, tó ọ̀rọ̀ yẹn sọ tí gbogbo nǹkan dàrú fún ẹ, padà síbi iṣẹ́ fashion designer. Ẹ ráwọn aṣọ tó ń rán sí ni wọ́n rán kaba kan ní 500,000 ní Nàìjíríà. Tó bá mọ̀ àwọn oríṣiríṣi iṣẹ́ ọwọ́ tí yóò tiẹ̀ gbọ́ rí, òun ni wọ́n ń ṣe ní Nàìjíríà sí pé kọ́ máa sí bead sáṣọ. Ṣe mọ̀ pé ara iṣẹ́ ọwọ́ ni wọ́n kọ́? Wọ́n bẹ̀rẹ̀ sí ní diversify. Àmọ́ bead ṣe sáṣọ, wọ́n á ránṣọ, wọ́n máa lọ gbé fẹ́ni tó máa bead ẹ̀, wọ́n máa lọ gbé fẹ́ni tó máa bá wọn ṣe kinní sí. Nítorí pé a kì í àárí ju igi mú wa lọ, àárí ní òní nǹkan ò ṣe lọ síwájú. Start from somewhere. Ah, mo ti ṣe visa, mo ṣàfẹ́ lọ sílùú òyìnbó, mo fẹ́ lọ sílùú òyìnbó, mo ti ta gbogbo kan ní mi gan. At the end of the day, visa ò bọ́ sí ẹ, kò tí ì yá ni. Mi ò sẹ́pẹ́ lọ́hùn sẹ́pẹ́ kò máa wá, kò tí ọ̀nà ẹ̀ ò tí ì tó ni. Bẹ̀rẹ̀ ń bò mí. Níbi tó o bá ti bẹ̀rẹ̀ yẹn, ó lè jẹ́ bẹ́ẹ̀ ló ti máa rí ènìyàn tó máa mú ẹ mọ ènìyàn, tó máa mú ẹ mọ ènìyàn mọ ènìyàn, tó máa mú ẹ ṣe visa, tó lè máa lọ sílùú òyìnbó. Ẹ wo àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì Pásítọ̀ Prophet Taiwo. Prophet Taiwo fúnra ara wọn nǹkan. Ẹ wo bọ́n ṣe bẹ̀rẹ̀, àtàpàtà dìde ni wọ́n. Ẹ wo bọ́n ṣe blow. Ẹ wo iye àwọn tó tẹ́ kó lọ sí Jerusalem lọ́dún yìí, wọ́n lé ní 25 tó jẹ́ pé he sponsor the church. Má jẹ́ kí n sọ pé he sponsor them, the church sponsored them. Ẹ wo àwọn tó ti fi ipa wọn tó ti wọ United Kingdom, tí wọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n lè travel rí, tí wọn ò gbóyìnbó gan, tó máa lọ sọ ní embassy. You understand? Ọlọ́run máa torí èèyàn kan, á ti torí ti èèyàn kan títí tiẹ̀, á gbéyàn kan dìde fún ẹ. Gbogbo nǹkan láti tà tán, ẹlòmíì ó ti wá bàjẹ́ láti máa tọrọ nǹkan. Àtọrọ ń bí bó ṣe bọ́ sórí TikTok, ló máa lọ sórí Instagram, ló máa wá sórí Google, ló gbogbo platform ó ti máa tọrọ nǹkan. Àná sáà tẹ̀ tí rí tòní jẹ, tó bá tún dọ̀la àwọn á tún bẹ̀rẹ̀. Ṣe rí àwọn tó ń fúnyàn ní nǹkan, wọ́n ní òkè báyìí ni ọwọ́ afúnni ń gbé. Ìwọ tó ń gbà nǹkan, ìsàlẹ̀ lọ́wọ́ ẹni yẹn ń wà. That means pé you are submitting your glory for that person that is giving you something. You too strive. Ẹ dìde, ẹ dìde. Business mi ò lọ déédéé, gbàdúrà.
Kò ṣe dandan kó lọ sí church, kò ṣe dandan kó lọ sí mosque. Wàláì, àdúrà mi tó gbà jù, inú toilet yàrá mi ni mo ti ń gbà á, ó dẹ̀ ń gbà. Àdúrà tó gbà jù làdúrà tó gbà fúnra ara ẹ. Àwọn pastor, wòlíì, everybody, wọ́n á kọ̀ tó ẹ sọ́nà ni. Wọ́n lè ṣí, wọ́n lè open eyes ẹ sí prayer points tó máa máa ṣe. Tí business ẹ ò bá lọ déédéé, diversify. Àtẹ ló ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kọ́ṣẹ́ míì, wá nǹkan tó tà ládùúgbò, bẹ̀rẹ̀ sí ní tà á. Bóyá provisions ló ń tà ní tí gbogbo ẹ ti bú mọ́ ẹ lórí tí ò rẹ́ni ta, bẹ̀rẹ̀ sí ní ta oúnjẹ. Wá oúnjẹ kékeré kan, bẹ̀rẹ̀ sí ní tà. Bẹ̀rẹ̀ pẹ̀lú mọ́ínmọ́ín. Ah, odidi graduate wà ló gbé mọ́ínmọ́ín. Ah, hey, ta ló fẹ́ bẹ́ẹ̀ sanwó ilé ẹ? Tó bá dé ìlú òyìnbó ńkọ́? Wàá fọ toilet. Mo fọ toilet, mo ṣe babysitter, mo fọ̀dí arúgbó, mo sì ń fọ̀dí arúgbó dọ̀la o, torí nọ́ọ̀sì ni mí. Ẹni tó bá jẹ́ nọ́ọ̀sì, a sì ń fọ̀dí arúgbó náà sí ni. You understand? A sì ń gbé commode, a sì ń gbẹ́jẹ́ ẹlẹ́jẹ̀, a sì ń wégbó elégbò. These are things tó jẹ́ pé ẹ fẹ́ ṣe ní Nàìjíríà, but ẹ bá dé ìlú òyìnbó, a máa ṣe dandan ni. Then why not do it? Èrò pọ̀ ní Nàìjíríà. Mú mi pé a pọ̀, kì í ṣèrò àwọn ọmọ Nàìjíríà pọ̀. We are 200 million. A lè ṣe ká má jẹun lójúmọ́, a ní ṣe ká má wọṣọ. Ẹ rí àwọn aláṣọ ń tà torí pé a lè ṣe ká má wọṣọ ni. Olóúnjẹ ń tà, bóúnjẹ ṣe wọ́n tó, a lè ṣe ká má jẹun ni. Ilé ń pọ̀ sí, a lè ṣe ká má gbélé ní. Tí Nàìjíríà government tó bá kọ́ social housing fún wa, àwọn èèyàn á kọ́ social housing. Ẹ má fowó yín ta tẹ́tẹ́, ẹ má fi ta kite. Problem kan táwọn ọmọ Nàìjíríà ní ní pé gbogbo ibi tó bá ti ń sogún dogójì, ibẹ̀ la máa sá lọ wùrùwùrù. Ìdajì wa dẹ̀ máa ń jẹ gbèsè bọ́ ń bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà tá a bá jẹ gbèsè bọ́ ń bẹ́ẹ̀, àwa fi rònú dára wa lọ́lá, àwa gbé mental health sórí. Láti mental health, àwa degenerate sí physical health. A máa wá jẹjẹ kú jẹ. Ẹni tó ní mental health lábàdé ẹni tó ń ronú. Ìwọ tó dẹ̀ ronú yìí ni onítọ̀ ṣúgà ní ara ló wàá róúnjẹ mí jẹ, ló wàá máa jẹ páàfù búrẹ́dì búgan lójoojúmọ́ ní blood sugar wá high, ní diabetes àbáyé sí hypertension, hypertension láti nǹkan míì sí ẹ lára lábàgbọ́ ho àtàtàkì ti gbé wọn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni, ọdún tí ń dá sí méjì, let us refocus. Even àwa tá a wà nílùú òyìnbó ń bí báyìí, let us refocus. Ẹ jẹ́ ká ní plan, ẹ jẹ́ ká ní plan. Ẹ wá nǹkan tẹ́ lè diversify sí. Tó bá sẹ pé àwọn kan wọ́n ní ẹ tó bá ti pọ̀dún 3 nílùú, tó ti pọ̀dún 4, ò lè ralé. Mo ti rẹ́ni tó dé ìlú yìí o, tó ṣiṣẹ́ takuntakun 18 months, ó ralé. Irú ilé wo lẹ tún wá? Ẹlòmíà ní ilé tó wà ní estate, ilé tó wà ní estate. Àwọn ilé ojú títì tẹ́ ẹ̀ rí lójú títì yẹn, àwọn òyìnbó bíi ti yín náà máa gbé bẹ́ẹ̀ dọ̀la. Ta ló ń bú mi tó ní kí ni mo ṣe tó ń pè mí lólóṣì? Anyway, wàhálà tẹni yẹn ni. I just wọ́n ní àwọn olè gbélé ojú títì, ilé estate well planned. Ah, ibì kan màná ti ń bẹ̀rẹ̀. Tó bá bẹ̀rẹ̀ sí ní ra ilé ojú títì, tó ń ta ilé ojú títì ní 100,000, tó dẹ̀ jẹ́ first time buyer, tó ní 10% tó gbélẹ̀, tó ra ilé ojú títì, in 2 years time, ilé ojú títì yẹn máa di 150,000, right? Tó bá dẹ̀ gba equity ń bẹ̀, ó lè lọ fi deposit fún ilé estate, ilé ẹ̀ máa di méjì nìyẹn. Kí orí má jẹ́ kéèyàn kọ́kọ́ sọ fún ẹ pé kò sí nǹkan tí o lè ṣe tàbí nǹkan kan wà tí ò ṣeé ṣe. Believe that with God everything is possible. Àwọn míì dé ìlú yìí, even with COS, wọ́n pè ní certificate of sponsorship, 1.5 years, wọ́n ra lé. Kò sí nǹkan tí ò ṣeé ṣe tó bá fàdúrà tí. Àwa tá a gbọ́ tí wọ́n ní ẹ gbà bí òun gbà tí mo dé United, wọ́n ti wọ́n lẹ́ni tí ó bá ti tó bá ti kọjá 45, wọn tiẹ̀ níta lé fún ẹ. Ń táwa gbọ́ nìyẹn. Ní bá ti make up mind mi pé, ah, Ọlọ́run òkùnkùn, mo ti pé 45, bí mo ṣe lọ ralẹ̀ sí Nàìjíríà, bí mo ṣe lọ kọ́lé sí Nàìjíríà nìyẹn. At 50 years ni Ọlọ́run ló ra ilé fún mi ní United Kingdom. At 50 years, Ọlọ́run ra ilé fún mi ní United Kingdom o. Àwọn míì dẹ̀ ń ra ilé at 60 báyìí. Terms and conditions oníkálukú kan yàtọ̀ síra ni. You understand? Tó bá jẹ́ pé wọn ò bí cloud mi gbà kí n gbọ́ wrong advice lọ́wọ́ wrong person, tí mo ti ra ilé mi jẹ́jẹ́ at the age of 45, màá ti san mortgage mi tán. But ẹ kìnnì kan wà, kìnnì kan wà, coin kan wà tó ń rà, kìnnì kan ṣe kìnnì kan lórí internet, tó bá invest $1 síbẹ̀, $1,000 síbẹ̀, kó tó di 6 months, wàá gba $10,000. Irọ́ ni gbogbo wọn yẹn. Invest in real physical things that you can see. Instead of putting your $2,000 in coin, why not go and buy gold that you can see physically?
Tó bá ní ìdówó tí gold ò bá tiẹ̀ tí ò bá tí appreciate, wàá lè kówó ẹ, gold yẹn ò lè di zero pátápátá. Tó bá ra gold, for example, tó ra gold ní $2,000 or £2,000, ká assume pé ó jẹ́ 20 grams, mo kàn fi ṣe example ni. Tọ́dẹ̀ sọ fún ẹ pé kó kówó síbì kan, $2,000 yẹn o, £2,000 yẹn, kó kó síbì kan, in 6 months wọ́n máa fi fún ẹ ní $10,000. Tó dẹ̀ mọ̀ pé rọ́ ni wọ́n ti ṣe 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 sí. Mama ọmọ alálùbáríkà, how are you, my dear? Ṣoṣù dáadáa? Ọkọ ẹ̀ ń kọ́? Máa má cheat adé mi o, torí o máa ń cheat ẹ̀. Mo máa ń rí ẹ pé o máa ń cheat ẹ̀ gan ní gbogbo àwọn kìnìún tó máa ń ṣe, challenges tó máa ń ṣe. Mo ti èmi gan máa wá sí Germany sí, màá wá máa ṣe referee fún yín fún àwọn challenges wọ̀nyẹn. Owó yẹn kó £2,000 yẹn, tí ò bá tí dọ́là ẹ tí gold ò bá appreciate, wàá ì rí ìdajì owó ẹ padà ju pé kó lọ kówó síbì kan tí ò ti ní rí nǹkan kan tó ń pè ní bóyá anything tó máa sọ pé wọ́n ta computer, you know where you put it there, you will see it. You are trading, you are trading, you are trading. Irọ́ ni gbogbo ẹ̀. Put your money, invest in physical things. Tó o bá ṣe owó yẹn, $2,000 yẹn or £2,000 yẹn tó ṣe sí Nàìjíríà, tó o kó fún Lizzy or anybody tó ń talẹ̀ pé mo fi deposit o sílẹ̀ ń bí o, 2,000, 44 million money ní Nàìjíríà money, tó lọ fi deposit sí California Paradise City, kó tún di December kó wárú ẹ̀ kó fi deposit, ó máa ti di 8 million tó máa san nínú ilẹ̀ nìyẹn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó máa ti di ẹni tó máa nílẹ̀ nìyẹn, ó máa ti di ẹni tó nílẹ̀ ní California Paradise City nìyẹn. Bí èèyàn máa ṣe ń ṣe nǹkan mà nìyẹn, ṣùgbọ́n kò lọ kó sórí trading kan tí o mọ̀, tó o mọ̀, tó jẹ́ pé ó máa já ẹ wálẹ̀. Make hay where the sun shines. N ta wá sọ fún yín bí lónìí nìyẹn. Ẹ jẹ́ akíkanjú ènìyàn, gẹ́gẹ́ bí ọmọ mi, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n yín, gẹ́gẹ́ bí àbúrò yín, gẹ́gẹ́ bí ọ̀rẹ́ yín, gẹ́gẹ́ bí ìbátan yín, Lizzy Anjorin, tí gbogbo wa dúró lé lórí, tá à ń gbàdúrà fún ní gbogbo ìgbà. Ọ̀nà fún ọ̀nà ìyè ni ó ń kọ́ wa bí a ṣe lè sọ tọ́rọ́ tá a máa sọ di ₦10. Ohun tó ń kọ́ wa nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń rè é ṣe pé tí ò bá ṣe pé fún àwọn ọ̀tá ẹ̀, ṣé àdúrà lẹ́yìn gbà fún àwọn ọ̀tá yín? Ẹjọ́ ń gbà tá a bá lọ sí church, tá a bá sọ pé gbogbo ọ̀tá ìdílé àtàfojúfẹ́ ni, ó mọ ọ̀tá tí wọ́n ń dojúkọ o, ó mọ ọ̀tá tó ń sọ̀rọ̀ yẹn o, bóyá àbúrò bàbá ẹni, bóyá àbúrò ìyá ẹni, ó mọ̀ o, ó mọ ẹni tó ń fi àdúrà yẹn sọrí o. Kú dànù, kọ́ kú dànù, kọ́ kú dànù. Olúwa pa wọ́n run tìrantìran, má jọ mí. Olúwa, kọ́dún tó parí, gbogbo ẹnikẹ́ni tó dìde ogun sí mi nílé ìyá ni, nílé bàbá ni, láàrin ọ̀rẹ́, láàrin ọgbà, níbi iṣẹ́ ni, Olúwa pa wọ́n dànù. Ó mọ ẹni tó ń gbógun tiẹ̀ níbi iṣẹ́ o, ó mọ ẹni tó gbógun tiẹ̀ níbi iṣẹ́ tó fẹ́ kọ́lọ́n bẹ́ẹ̀ padànù o. Òun náà ń fẹnu sọ tiẹ̀ ni. Àwọn tó ń gbógun ti marriage Lizzy, ẹni tó ń gbógun ti iṣẹ́ ẹ̀, ẹni tó ń gbógun ti àwọn ọmọ ẹ̀, tí yóò fẹ́ káwọn ọmọ ẹ̀ kó jèrè àwọn ọmọ ẹ̀, ẹni tí yóò fẹ́ kó jèrè àwọn ọkọ ẹ̀, òun náà lòun fún lépè. Bẹ́ẹ̀ yìí bá wá bẹ́ẹ̀ ń fi àwọn ọ̀tá tiyín tẹ́ fi wọ́n tẹ́ ń kiss wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Òun ò kiss àwọn ọ̀tá, èmi ò kiss àwọn ọ̀tá tèmi o. Bí mo ṣe ń gba yín sọ̀rọ̀ sí, mo ti gbàdúrà, gbogbo ẹnikẹ́ni tó bá ní mi lára, tó ní àwọn ọmọ mi lára, tó sásábẹ́ Jésù, tó ní mi lára, tó ní àwọn ọmọ mi lára, kí ogun ọ̀run kó ní wọn lára ní orúkọ Jésù, ogun ọ̀run kó pa wọ́n run. Ẹ wá ní wọ́n ń ṣépè. Kí làdúrà tẹ́ ń gbà ní MFM Church? Kí làdúrà tá ló ń gbà ní Jerusalem? Kí ni òkú àṣetánì tẹ́ ló ń sọ ní Mẹ́kà? Ẹ àwọn wo lẹ́ ń sọ òkòlù ní Mẹ́kà? Àṣetánì wo lẹ́ ń sọ òkòlù ní Mẹ́kà? Ṣé ẹni tẹ́ ẹ sọ òkòlù, ẹ fẹ́ kó gbélé ayé ni? Àwọn ọ̀tá nìyẹn náà. Níbikíbi láti lè fọ́ta wálé pé àwọn tó dẹ̀ make content lára ẹ̀, tó jẹ́ pé tó bá ti yán bá ti gbọ́rọ̀ ẹ̀ sókè, tó ń pè lórúkọ tí ò ń ṣe títí ẹ̀, tóun náà dẹ̀ gbé wọn ṣépè gbogbo, torí pé gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin dábàá nọ́mbà delivery of cesarean section tí ò fẹ́ ká ṣe rere, tó dẹ̀ ń lórúkọ wa tó fi ń jẹun, tó ń pọ orúkọ, tó ń lórúkọ wa tó fi ń pawó, tí ò dẹ̀ fẹ́ ká ṣe rere, tó dẹ̀ mọ̀ pé orúkọ wa lòun fi ń jẹ, tí ò fẹ́ ká ṣe, tá bá sọ pé kí rẹ ni bẹ́ẹ̀ kó pàdánù ayé ẹ̀, ṣó burú jù ni? Ṣó burú jù ni? Tá bá rí ẹni tó ń fi wá ṣe content tí ò dẹ̀ fẹ́ kó dáa fún wa, tó jẹ́ pé àwa ló fi ń ṣe content tó bá gbé sórí péèjì ẹ̀, tàbá wa lè rò tó wà nínú ẹ̀ tó fi ń ṣe content, ó lè má dárúkọ wa, ṣùgbọ́n àwa lè rò tó wà nínú ẹ̀ tó fi ń ṣe content. Ó ń tajà ní o, kò tajà ní o, ó ń jó ní o, kò jó ní, àwa lè rò tó wà nínú ẹ̀ tó fi ń ṣe content. Tàbá ní kọ́lọ́run kó lùrù ẹ̀ níbẹ̀ pa, kó pa òwú ẹ̀rún, ṣó burú jù? Nítorí náà ní pé mo fẹ́ kí ẹ rí àwọn lessons tí ó máa ń kọ́ wa every day. Òun ní pé ẹ ṣe gírí, ẹ múra, ẹ lo àsìkò yìí dáadáa. Make hay while the sun shines. Ẹ lo àsìkò yín. Ọdún dá sí méjì o, ọdún ti dá sí méjì yìí o. Gbogbo ohun tí a tọrọ lọ́wọ́ Ọlọ́run ní January tí a ti rí gbà, ẹ jẹ́ ká tọrọ ẹ̀ ká lè rí wọn gbà. Ẹlòmíì, little effort báyìí ló yẹ kó make tí ò make. Ẹlòmíì ò ní ìdí 100,000 láti fi ṣe business yẹ. Ẹlòmíì, ẹnu ẹ̀ ló yẹ kó kó níjànú, kó rọra wà nínú ilé, kó rọra máa rán aṣọ ẹ̀.
Ẹlòmíì wà, 10,000 ní business ẹ̀, kó kọ̀ rọra dúró síbì kan, kó máa ṣe Indomie, kó máa ṣe, kó máa rọra ta Indomie ẹ̀, kó fata fẹ́rẹ́fẹ́ sí, kó máa ní ya Indomie yẹn, àmì ilé sóúnjẹ fún ọmọ mi láàárọ̀ yìí, ó yá, ẹ lọ sáré lọ ra Indomie yẹn wá, kẹ́ gbé lọ sí school. Iṣẹ́ ẹ̀ nìyẹn. Tó dẹ̀ máa ta Indomie 10,000, tó bá fi 10,000 bẹ̀rẹ̀ Indomie àtàtà àtẹ́yìn, tó máa fi 10,000 bẹ̀rẹ̀, tó jẹ́ pé gbà tó bá di alẹ́, tó bá máa kawó, aka 20, aka 18, ayọ̀wó nǹkan ìgbà, ayọ̀wó ìkòkò bàbá àṣàsùn, á rí 3,000, á tún ṣe lọ́la, 3,000 á di 6,000, kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Ìyá tó ń ta Indomie lòun náà bẹ̀rẹ̀ sí ní gbé pálí Indomie. Á máa bẹ̀rẹ̀, ah, lẹ́yìn January lè máa bẹ̀rẹ̀ owó Indomie ẹ̀ ta Indomie mọ́ pálípálí Indomie ẹ̀. Ah, ní bá ṣe rí nìyẹn. Náà máa wò pé ah, ó ní boyfriend ní boyfriend ẹ̀ ló fún lówó ẹ̀, kìnnì kan ló ṣe kìnnì kan, kìnnì kan ló ṣe gbá kígbà pàkó bàbá àṣàsùn. You don't need in Nigeria where there are lots of, we are over 200 million, we are over 200 million. It's just for us ká béèrè pé kọ́lọ́run kó la ojú ẹ̀mí wa, ká lè mọ ohun tí a fẹ́ ṣe, ká lè focus, ká ní spirit of resilience pé tá a bá ṣubú, a máa dìde, ká ní spirit of tenacity pé wọn ò lè ṣẹ́ wa, ogun yóò lè borí mi, èmi ni màá borí ẹ̀, ogun blackmailer ò lè borí mi, èmi ni màá borí ogun blackmailer. Ohun tó yẹ ká ní nìyẹn. Ọlọ́run á fún wa ṣe o, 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 Ọlọ́run á fún wa ṣe o. Á la ojú ẹ̀mí wa, á jẹ́ ká lè ríran. Àwa tá a wà ń bí, tá a wà nílùú yìí, kò ń ṣe dandan ká, many people ló ń ṣe business tiẹ̀. Mo ní àbúrò kan, Mariam náà ń pè é. Màmá ẹ̀ máa wà lórí ìkànnì yìí, mi ní sọ jù yẹn lọ. Mariam ni wọ́n ń pè é. Ó gbà tó ṣe African shop ẹ̀, ó pẹ́ rẹ́rẹ́rẹ́rẹ́. Ibẹ̀ yẹn ní NEPA iná, àmọ́ bí wọ́n ṣe ṣe náà ọbẹ̀ yẹn, bí iná yẹn á ṣá máa, gbogbo èèyàn ló pè sọ̀rọ̀ iná yìí, òkan bá ń wo iná yìí, iná yẹn á máa jó lọ fífífífì láì lo nǹkan kan ju freezer lọ. Freezer bíi mẹ́ta, wọ́n pa gbogbo iná, iná ń jó lọ fìfìfì. Ọmọdé o, spirit of resilience ni mo sọ fún yín o. Ló bá sọ fún mi, "Mummy, máa kúrò ṣọ́ọ̀bù yìí." Àmọ́ bẹ́ẹ̀ tí àwọn ní mummy máa kúrò ṣọ́ọ̀bù yìí. Bó ṣe kúrò ṣọ́ọ̀bù yẹn nìyẹn. Ó wá lọ kan shed sẹ́yìn ilé ẹ̀, ló wá bẹ̀rẹ̀ sí ní ta ọjà ẹ̀ ń bẹ̀, ló ń deliver káàkiri, ló ń ta ọjà ẹ̀ ń bẹ̀. Ìgbà tó yá, shed ilé ẹ̀yìn ẹ̀yẹn kò ṣeé ṣe jù mẹ́fà lọ, shed yẹn ò gbẹrù ẹ̀ mọ́. Tẹ bá rí ibi tó wá gbà ń sìn. You have to have the spirit of resilience and tenacity, you understand? Kò gbà, òun ṣáà máa, òun ò ṣiṣẹ́ lábẹ́ ẹ̀yàn, kò máa ṣiṣẹ́ tó ní. Bó ṣe ń gbàsè bẹ́ẹ̀ ló ń ta mọ́ínmọ́ín, bẹ́ẹ̀ ló wá ṣe meat pie wá sí shop. Shop ẹ̀ tóbi, ó gbẹ̀rẹ̀ gẹ̀jigẹ̀jigẹ̀gẹ̀ ní Bolton tá a wà yìí ni, ní Bolton tá a wà yìí ni. Mo ní ọmọ kan náà tó ń jẹ́ Nana. Ìyẹn ní mummy, ìgbà tó bímọ kejì ló ní, "Mummy, mi rò pé mo lè ṣiṣẹ́ fún yàn mọ́." Mo ní, "Kí ló mọ̀ ọ́ ṣe tó like?" Ó ní, "Mo like àti máa sóúnjẹ." Bó ṣe bẹ̀rẹ̀ sí ní sóúnjẹ nìyẹn o, tó máa polówó oúnjẹ, tó máa tẹ̀síwájú, tó máa ṣe, tó máa mọ̀. Employer of labour ni náà ní ìsinyìí o, nílùú yìí náà ni, ní United Kingdom yìí ni. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ti wà tó ní opportunity tẹ níwèé ìgbélú, tó dẹ̀ jẹ́ pé owó babalẹ̀ ló ń jókòó tì ẹ̀ lọ school. Àwọn míì tiẹ̀ tún wà nílùú yìí, wọ́n máa lọ school, tó bá parí computer science, wọ́n á lọ ṣe law. Tó bá parí law, wọ́n máa tún padà sí computer science. Wọ́n á nítorí student finance tó ń fún wọn, wọ́n á ní tó bá ti pé age kìíní kan, wọn ò ní ṣe kìíní kan. Ìwà ọ̀lẹ ní gbogbo wọn yẹn. Don't be daft, don't be daft. Tẹ bá ti ń rò, tẹ ń rob Peter to pay Paul, you cannot make it. Kì í ṣèpè, but when you get focused pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, Ọlọ́run á dẹ̀ gbà á bá wa sọ di bẹ́ẹ̀. Èmi tí mo rò pé mi ò lè nílé ní United Kingdom, mo ní, mo tún ní, mo tún ní. Ọlọ́run ni ó ń báyàn ṣe, kì í ṣe ènìyàn. Nítorí náà ni pé tẹ bá fẹ́ ra ilé tí ó jẹ́ pé owó kékeré lẹ ní, tí ó jẹ́ pé London lẹ ń gbé, ẹ move, ẹ move kúrò ní London. Wọ́n fọlọ́bí yín fọlẹ̀ sí London ni? Ṣé wọ́n fi olóbi yín fọlẹ̀ sí London ni? Ẹ move lọ sí Birmingham, ẹ move wá sí Manchester, ẹ move lọ sí Yorkshire, ẹ move lọ sí Scotland, ẹ lọ sí Aberdeen, àwọn ilé cheap níbẹ̀. Ẹ lọ sí Republic Northern Ireland, ilé cheap níbẹ̀, ẹ lọ bẹ̀rẹ̀ padà níbẹ̀. Dublin lèmi ti kó wá, mo kó wá láti Dublin, mo kó wá sínú London. Ìgbà tí mo rí pé owó ilé fẹ́ pa mí ní London, mo sá padà wá sí Manchester area ni. Ọkàn mi dẹ̀ balẹ̀, Ọlọ́run ṣeun ńlá fún mi. Ẹ má wo tèèyàn kankan. Look after your own self. Be selfish, look after yourself, then look after your children. Ah, àwọn èèyàn sọ fún mi, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ kó wá láti Dublin, tẹ́ kó wá sí London, àwọn ọmọ yẹn ò tí ì stabilize. Mo lọ́lọ́run wá bá mi stabilize wọn. Mo kó wá sí London, mo kó padà wá sí Manchester. Ṣọlọ́run ò stabilize wọn ni? Ọlọ́run stabilize wọn. Ẹ wo orú Hull, Hull, ilé cheap níbẹ̀, ilé tó dáa. Start with somewhere, start with two bedroom, two bedroom of 75,000, two bedroom 80,000 in Hull. Ẹ lọ síbẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí níta ní Northern Ireland, ní Scotland, two bedroom, àwọn ilé tó kọ́ sójú títì wọ̀nyẹn, they are as less as 80,000. Ẹ bẹ̀rẹ̀ ń bẹ̀. Ẹ number one náà, ọkọ̀ di landlord ara yín nìyẹn. United Kingdom lápè, wọn ò forí yín fólẹ̀ sí London. Ẹlòmíì ti wà ní London báyìí, council house ni wọ́n máa lé, council house ni wọ́n máa lé títí títí tí gbogbo ọjọ́ ayé á fi lọ mọ́ wọn lórí, tí wọn ò dẹ̀ ní rí council house yẹn gbà. Bí o ṣe pé o, Ṣùgbọ́n tá a bá rí èèyàn 20 tó ń dúró de council house, bóyá lèèyàn mẹ́ta ṣe máa ń rí níbẹ̀. Ẹ refocus ara yín, ẹ move around, ẹ move kúrò ńbẹ̀. Ẹ lọ sí Scotland, ẹ lọ sí North, ẹ lọ sí Wales. Ìlú mẹ́rin ńláńlá ló make up United Kingdom. Ẹlòmíì tó wà ní United Kingdom kò mọ̀. London yẹn ṣáá ni ibẹ̀ náà forí yín wọn fọ́lẹ̀ sí tẹ́tí ń san 2,000 fún two bedroom, nígbà tó jẹ́ pé ní Manchester ń bíbá yìí, ẹ máa rí four bedroom fún 1,200 tí lè máa gbà yín gbùlùgbùlù. Tẹ́tẹ́tẹ́ máa gbàdúrà, tọ́lọ́run dẹ̀ máa pèsè iṣẹ́ yẹn fún yín. NHS ni mò ń bá ṣiṣẹ́, NHS ni mò ń bá ṣiṣẹ́, NHS ni mò ń bá ṣiṣẹ́. Ṣé ẹ gbọ́ pé NHS ní Manchester ni? Ṣé ẹ lè apply sí NHS bí ni? Bó ṣe ń wáyàn ní gbogbo bí nìyẹn. Ní àwọn ọ̀rẹ́ mi, ìyẹn ló tiẹ̀ bá ń dùn mí jù. Àwọn ọ̀rẹ́ mi tí mo ti mọ̀ láyé gbọ́n wọn, tí ẹ wá dẹ̀ béèrè lọ́wọ́ ọrú wọn, ọ̀rẹ́ mẹ́rin ló ń wá yín wálé náà. I will not base my life upon my friends. I will base my own life upon my own life. I will not base my own life upon my family. Ọmọ àgbà tí family mi ti wà ní United Kingdom, ṣé àwọn tó ti dé láti 1982 ni màá wá fira wọn, ni màá fira mi wé? Tó ti nílé, tó ti ra lé, tó ti san mọ́gẹ́jì wọn tán, ibẹ̀ lèmi ṣẹ̀ṣẹ̀ máa wá lọ jókòó tí mo ní máa dúró tì wọ́n, tí kì í dẹ̀ ṣe pé wọ́n ń wá mi wá. Kí ni mò ń wá kiri? Ẹ re-strategize, ẹ re-strategize, ẹ move around. Atẹ́gùn àlàáfíà gan afẹ́ sí yín. Ẹ move around, ẹ ṣe rere. Blackburn wà ń bẹ̀, Darwen wà ń bẹ̀. Ibi tẹ́ ṣáà ti máa rí ìyá sílífà pé lọ́kọ̀ọ̀kan, ẹ mú ẹ má dùbọ̀ sáwọ́ àti bágí méjì tẹ́ máa ṣe bí Nàìjíríà ibẹ̀ lẹ́fẹ́. Ó kù yín, ó kọ̀ lọ́hùn. Àwa ti sọ tiwa fún yín, Ọlọ́run á jẹ́ kẹ́ gbọ́. Spirit of tenacity and resilience, Ọlọ́run á jẹ́ kó wà sínú ayé wa. Ọlọ́run á dẹ̀ kọ́ wa mọ̀ ọ́ ṣe lórúkọ Jésù. Nítorí pé nǹkan tí mo ṣe gbé fọ́tò Lizzy síbẹ̀ ni pé ó gbé fídíò kan jáde tó ní màmá òun sọ nǹkan kan fún òun. Gbogbo wa, mo fẹ́ ká lọ wo fídíò yẹn lórí wall ẹ̀. Mo ti share ẹ̀ sórí àwọn pages mi, tó ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá ẹ̀. You understand? Bí wàá náà ṣe máa ṣẹ́gun gbogbo àwọn ọ̀tá wa nìyẹn. Tá a máa dúró, tá a wá wò, tá a dẹ̀ máa rẹ́rìn-ín, tá a ní sunkún mọ́, tọ́lọ́run á lu omijé wa nù. Ọlọ́run ò ní jẹ́ kọ́ta rẹ́yìn wa, àìsàn ò ní rẹ́yìn wa, ẹ̀mí kúkúrú ò ní rẹ́yìn wa, nítorí pé ẹlẹ́mìí gígùn lọ́lọ́run dá wa. A dẹ̀ máa ní ẹ̀mí gígùn yẹn ni, a ní ronú títí tá a máa fi bọ́ sínú ẹ̀mí kúkúrú. Àìsàn ò ní dá wa légbodò, torí ẹni tínú ẹ̀ bá ń dùn ní gbogbo ìgbà kì í ṣàìsàn. Ẹni tó bá ń ronú, òun ló máa ń ṣàìsàn. Ẹ wo àwọn àwòkọ́ṣe rere, kẹ́yìn náà aspire pé mo lè ṣe bẹ́ẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Kò ń ṣe dandan kẹ́ wà nílùú òyìnbó. 200 million cannot come to United Kingdom. The whole of United Kingdom àti pé 70 million, àti immigrant o, àti non-immigrant o, àtàwọn ọmọ onílùú o, àti pé 70 million. So how can 200 million from Nigeria flood this place? No. Nigeria yẹn, àwọn tó wà Nigeria yẹn, ẹ máa ṣe rere níbẹ̀. Ẹ máa máa wá kí wa ń bí, àwa náà máa wá kí yín. Ẹ ṣe rere, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú iyekíye tẹ́ bá ní, ẹ gbàdúrà sí Ọlọ́run tó fi tó bọ́ àwọn 5,000 pẹ̀lú àkàrà, two loaves of bread and five fishes. Ó sì wà lórí ìtẹ́ o, kò yí padà. Ọlọ́run á gbé gbogbo wa níjà, á dẹ̀ darí wa sọ́nà tó tọ́. Mo ní kí wá gbà wá níyànjú ni. Ọdún títí dá sí méjì, ẹ má sunkún pé ẹ tí ì gbà nǹkan kan. Ẹgbẹ̀mí gígùn, torí pé ẹ sì wà láyé, torí pé ẹ wà láyé, ẹ sì ní ìrètí. Ẹni tó bá ti kú, òun ni tiẹ̀ pin. Ẹ tí kú, ẹ wà láyé, tí yín ò pin, ẹ tí yín ò pin, ìrètí yín ò dópin, ìrètí yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọdún ìrètí pípẹ́ máa ń ṣọkàn láàárẹ̀. Ẹ má jẹ́ kọ́kàn yín ṣàárẹ̀. Ìrètí yín ò pẹ́. Ẹ gbérètí dìde, ẹ bẹ̀rẹ̀, ẹ rí i pé ẹ débi tó yẹ kẹ́ ẹ dé. Mo gbàdúrà fún gbogbo wa lónìí, Ọlọ́run á jẹ́ ká débi tá a máa dé. Ẹ gbogbo ẹni tó wá ti ga nínú ayé, bí Lizzy Anjorin, bí àwọn tó ń wò mí yìí, bí èmi, bí àwọn ọmọ yín, ẹ ní wálẹ̀. Ọwọ́ ọ̀tá, ọwọ́ àwọn ẹni ibi, ègúndílé ìyá, ègúndílé bàbá kò ní mú wa wálẹ̀ lórúkọ Jésù. A máa ga sí nínú ọlá Ọlọ́run, a máa ga sí nínú ìmọ̀ Ọlọ́run, a máa ga sí nínú òye Ọlọ́run, a dẹ̀ máa dàgbà sí nínú ọgbọ́n Ọlọ́run. Ẹ̀mí gígùn àti àlàáfíà, Ọlọ́run á dẹ̀ fi fún wa tí a fi lè jèrè iṣẹ́ rere tí a ṣe. Àbọ̀ mi rèé o. Ẹ káàárọ̀. God bless you. I love you. Bye for now. Ẹ ṣé. God bless you. Ẹ jẹ́ kí n tún gbé àdúrà tẹ́ máa bá mi gbà fún ọmọ mi bí a ṣe ń lọ ní òní. Àdúrà yẹn ni ẹ bá mi gbà fún. Àdúrà yìí náà ni, òun náà ni àdúrà lọ́pàá Kírísítẹ́nì láti mú Ọlọ́run gòkè.
Wọ́n arábìnrin tó ń wò yìí.
Bẹ́ẹ̀ni.
A dáa fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni. Ẹnikẹ́ni tó bá wá fi ré la ó fi ré.
Bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni tó bá fi bú la ó fi bú.
Bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni tó bá gbé ṣépè la ó ṣépè fún.
Bẹ́ẹ̀ ṣe ń wo Lizzy Anjorin yẹn.
Bùkún fún la ó bùkún fún.
Bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni tó bá gbèrò ibi sí ni bí yóò bá.
Bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni tó bá ní kó ṣàìsàn, òun ni ò ní dìde.
Bẹ́ẹ̀ni, bó ṣe rí nìyẹn. Ọlọ́run á gbàdúrà gbogbo wa o. Ẹ túbọ̀ máa gbàdúrà fún Lizzy. A máa tipa dé pa, a máa ti ìṣẹ́gun dé ìṣẹ́gun. Tó bá ná òkà kan sọ́mọ ní kejì ẹ fún rere, gbogbo mẹ́sàn-án yòókù á jẹ́ títì ẹ̀. Tó bá gbàdúrà fún Lizzy, bóyá a máa tipa dé pa, gbogbo bó ṣe ń wò yẹn, ipò Ọlọ́run á túbọ̀ máa gbéga. Ilé ò ní dàrú, kò ní ṣàìsàn, àní gbọ́rọ̀ òbí sí. Gbogbo ọwọ́kọ́wọ́, ojúkójú, ẹnukẹ́nu tó ń kún fún ibi Ẹ pé kọ́lọ́run kọ́ kó gba ẹnu bẹ́ẹ̀, kó gba irú ẹnu bẹ́ẹ̀, kó gbà dànù lọ́wọ́ ẹni tó lẹ́nu yẹn, kó mọ ẹnu wọn, kó wọ́ ojúkójú tó bá wò, kó fọ́ dànù. Bó ṣe ń gbà fún yẹn ló ń gbàdúrà fara ẹ̀ náà. Àṣẹ bẹ́ẹ̀ fún ẹ lórúkọ Jésù.
Kò sí ògo mọ́nú ayé ẹ̀.
Àmín.
Ṣùgbọ́n èèyàn tó bá ní ògo, tó bá kọjá ayé, á rí ẹ ṣáá ni.
Jésù.
Wọ́n lè rẹ́rìn sí ẹ o, kó má dénú wá ṣàṣìrí ẹ. Ìwọ gbà mọ̀ pé yes, ayé rí mi, ó ní ògo ni. Ṣé wá rí ogun àtògo, ọjọ́ máa ń rìn ni. Èèyàn ló máa wá sọ wí tóun fẹ́ kó bòun rìn kalẹ̀, bóyá ogun ni, bóyá ògo ni. Lórúkọ Jésù, àbọ̀ lọ́wọ́ ogun ayé wa. Ogun ò ní bá wa rìn dọ́jọ́ ogbó wa, ògo ló máa bá wa rìn dọ́jọ́ ogbó wa. Àwa máa ṣe kí ni? A máa ṣẹ́gun, a máa jogún ògo. Ilé ayé yóò ṣe dúró wò. Tọ́jú ara ẹ, ó bá tèèyàn jẹ́, ṣùgbọ́n àwọn kan wà, wọ́n rí ẹ, inú ń bí wọn. Àwọn kan wà, nítorí ó tẹ̀ jẹ́ ìwọ lásán gan-an, ah, ìbànújẹ́ ló jẹ́ fún wọn. Àwọn tẹjọ́ ṣe gan tó ti fojú pé yes, these are my people, tó ti fi wò ojú lórí o, ọ̀rẹ́ òdenu. Èèyàn tẹjọ́ sùn, tẹjọ́ jí, tẹjọ́ wọṣọ orúkọ náà, ojú lẹ́rìí, ọ̀rẹ́ òdenu. Bóyá a ṣe dá ilé ayé nìyẹn, tibi tire la dá ilé ayé. Lórúkọ Jésù, ibi ò ní jẹ́ titi wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan spiritual tẹ́ lè lò, ẹ̀yin tẹ́ ti ń rí sáì pé yes, nǹkan bàbá ilẹ̀ ń face, ẹ̀dẹ̀ wà kan tẹ́ máa lò tí gbogbo nǹkan yẹn máa stop. Either àwọn nǹkan tẹ́ lè lò fún nǹkan kórìíra ni, àbí nǹkan aṣínà, àbí nǹkan ọlà, àbí nǹkan ẹ̀bẹ̀ àwọn àgbà, àbí ẹ̀yọ́nú. Bóyá èyí jẹ́ tó jẹ́ wípé láì nídìí, èèyàn tẹ́tí jọ ń ṣe bọ̀, akọ́dẹ̀kọ́ náà akọ́dẹ̀dẹ̀ bínú sí yín, akọ́dẹ̀dẹ̀ máa ṣe bákan sí, àbí níbi iṣẹ́ wọ́n kàn máa ń dédé ètì yín ṣá, wọ́n kàn dédé máa kọra mọ́ yín, wọ́n á máa fẹjọ́ yín sùn. My dear mummies and daddy, please, ẹ má fi ra yín sílẹ̀ o, ẹ má fi ra yín sílẹ̀. Bí ilé ayé ìṣe wà nìyẹn, bá ṣe dá ayé nìyẹn. Ẹlòmíà ni àmì ò lẹ́bí, mi ò lára, mi ò ṣèyàn, ó ṣèyàn wá ṣe ẹ o. That is life. Kò sí bó ṣe lè sáfẹ́ bí tó, kò síbi tí ojú wọn ò tó o. Òun lọ̀rọ̀ ayé yìí, kò síbi táfẹ́fẹ́ ò fẹ́ dé, afẹ́fẹ́ ni. So nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan spiritual tí ẹ lè lò, ẹ wò ó, ó wà níbí, kò sí lọ kábọ̀ ńbẹ̀. Àwọn ohun tí a fi orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run tí a fi ṣe ni. Tẹ́ bá wo most of my products, ẹ máa bá fọ́tò Jésù lára ẹ̀. Yes, most of my products, fọ́tò Jésù gbàgàdà báyìí lẹ máa bá lára ẹ̀, because ohun tí mo fi ṣe nìyẹn. Orúkọ Jésù ní ajẹ́ bí idán, òun ní fọ́tò Jésù, òun lẹ́ wò lára ẹ̀ yìí, fọ́tò Jésù. So a lot of my products bẹ́ẹ̀ yẹn, fọ́tò Jésù òun lẹ máa bá lára gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni, ajẹ́ bí idán tó confirm ni. Ṣé ti ìṣẹ́gun àbí ti ẹ̀yọ́nú àbí ti kíni? Oh, my daddy, my mommy, ẹ̀yẹ pele dk. Tẹ bá gbọ́ wípé ogun ayé yín ti ṣẹ́, ó ti ṣẹ́ nìyẹn, tí ò sì ní gbérí mọ́. Ọ̀nà yín á ṣí, ọ̀nà yín á là, ire á tó yín lọ́wọ́, aláàánú á wá yín, olùrànlọ́wọ́ á dìde fún yín. Ó ṣúọ̀, ó confirm ni. Èmi náà kọ́, Ọlọ́run ni. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣúọ̀, òun náà ló sì bá mi ṣe, tó sì máa bẹ́yìn náà ṣe títí yín. Ẹ̀yin ṣáà ti pè mí. Anything, kì í ṣe gbogbo nǹkan tó ń ṣe oníkálukú ni mo lè kà tán lórí social media, but anything tẹ́yìn bá ti rí pé ó ń ṣe yín, ẹ̀yẹ ti pè mí, Lady K, báyìí kásá báyìí káwòdì. Àwọn nǹkan tẹ́ máa lò ní orúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́, tó sì máa ṣiṣẹ́ fún yín, máa ṣe kí ni, máa jẹ́ kẹ́ mọ̀, máa fi lé yín lọ́wọ́, àdúrà yín á sì gbà. So oil àánú náà wà, oil ìṣẹ́gun wà. Ẹ lè ra oil àánú lásán, kẹ́kọ̀ọ́ máa fi pa body yín, àánú wọlé dé nìyẹn. Ẹ lè ra oil ìṣẹ́gun, kẹ́kọ̀ọ́ máa fi para sùn lálálẹ́ tẹ́ bá ti wẹ̀ tán, ọ̀ tẹ́ bá ti fẹ́ lọ wẹ̀, kẹta sómi ìwẹ̀ yín. Ìṣẹ́gun ni, kò sí ohun tó fi ń ṣèyàn. Ẹlòmíì ò nídìí ọṣẹ àánú. Bẹ́ẹ̀ ni, ẹlòmíì ò nídìí ọṣẹ àánú, kò nídìí ọṣẹ àwúre kankan ju wípé nǹkan ìṣẹ́gun lọ. Ṣẹ́yìn tí ogun bá ṣẹ́, ire á ṣe kí ni, abùsìtà, ògùn á tò tí ogun bá ṣẹ́. So nǹkan ìṣẹ́gun lẹlòmíì nídìí, nǹkan ìṣẹ́gun lẹlòmíì nídìí jù. Ẹlòmíì kẹ̀dẹ̀ nìyí, bó ṣe lówó tó, lọ́lá tó, bọ́lọ́hún ṣe bùkún tó, ogun tó bá fínra, ogun abẹ́lé, ogun abẹ́ aṣọ, kò lóǹkà. Òun mo fi sọ wípé nǹkan ìṣẹ́gun òun làwọn ènìyàn nídìí jù. So gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé nídìí àwọn nǹkan ìṣẹ́gun lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ̀dá ọkùnrin ní, obìnrin ní yín, ẹni tí tẹ́ bá ń wojú Ọlọ́run fún, àbí ẹni tí tẹ́ bá rí ẹni ọwọ́kọ́wọ́, àbí ìgbésẹ̀ tẹ́ ẹ rí pé yes, eléyìí ò dá o, tí ẹ mọ bí tẹ́ máa yà, ẹ má yà sọ́tún, ẹ má yà sósì, ilé Jésù ni ẹ mọ̀ bọ̀. Ẹ ké sí Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo àwọn product yẹn ni mo ní lọ́lọ́kan òjọ̀kan. Tó bá dẹ̀ jẹ́ àwọn lọ́fíńdà náà ni, Ó kún bíbà yìí bíbà bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Holy Michael wà, Divine Grace wà, 77 wà, ọ̀nà ńlá wà, Back to Sender wà, Miss Paris. Mo ní gbogbo sizes ni mo ti ní padà again. Kò ń dilẹ̀. Ẹ̀yin tẹ́ bá nìdẹ, tètè wá order fún titi yín. Ọjà mi ò ń dilẹ̀, mo máa ń sọ fún yín gbogbo ìgbà, kò ń dilẹ̀. Sẹ́yìn tẹ́ bá nìdẹ, ẹ tètè pè mí kí tètè ṣe kíni, kí tètè bá yín pack ẹ̀, tètè send ẹ̀ sí. Kò síbi tí mi ò lè ṣe kíni, tí mi ò lè send ọjà sí, tí mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ máa rí ìyanu Ọlọ́run. Tó bá dẹ̀ jẹ́ pé àánú lẹ́yìn náà fẹ́, ẹ ti lo àwọn nǹkan ṣẹ́gun, ẹ kàn nídìí nǹkan àánú, àwọn nǹkan àṣírí bíbò, káṣírí yín bẹ̀rẹ̀ sí ní bò, kí ìyanu kó wọlé tó yín lọ́wọ́, kẹ́ bẹ̀rẹ̀ sí ní rí àánú gbà lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, ẹ pè mí, ó wà available. Nǹkan tẹ́ máa lò kò gara púpọ̀, owó pọ́kúpọ́kú ni mo tà á, nítorí pé kí ni? Ọlọ́run òróró ẹ, Ọlọ́run òróró. Èmi kúrò ní àwọn oní 419 tó máa gbá yín o, pẹ́ lọ́ máa mú mílíọ̀nù billions wá. No, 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 ayé ò le. Ẹ nígbà tẹ bá lò, tẹ bá rí ìyanu Ọlọ́run, ẹ ṣe kí ni? Ẹ dúpẹ́. Tó bá dẹ̀ jẹ́ ni tí brain ẹ máa ń dọ̀ náà ni, àwọn nǹkan brain kìíní mi gan pàápàá gan ti fẹ́ tán, but mo ṣì ní few lọ́wọ́, mo ti ń try láti prepare ìmíì. So ẹ̀yin tẹ bá need àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà, nǹkan tẹ́ lè lò fún brain tonic tó lè boost brain èèyàn tó bá máa ń gbàgbé nǹkan, ẹ pè mí, ó wà available. Àdúrà gbogbo wa gbà, ògùn ayé wa ṣẹ́. Lẹ́yìn, ẹ má gbàgbé product iléeṣẹ́ TL Natural Herbal, iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá nílò oògùn diabetes, oògùn diabetes yẹn ti fẹ́ tán. Ṣẹ́yìn láti 4 days tó ti dé tí mo ti ń polówó, mi lè sọ iye tí mo bá lọ send dé ní oògùn diabetes. So ẹ̀yin tẹ́ bá mọ̀ pé nídìí oògùn diabetes yẹn, kó má yẹ kúgbà tó bá sọ yẹn máa ní àlẹ́ DK mi mọ̀ pé ó ti wà ní Canada. Ṣebí mo sọ fún ẹ pé kó pè mí tó bá dé? Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ti ní kí n pè tí mi ò pè, ẹ má bínú, mi ò rántí nọ́mbà àwọn ẹlòmíì mọ́, mi ò dẹ̀ store ẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn oògùn diabetes yẹn, ẹ tètè pè mí, ó ti wà available ní Canada báyìí, kó tó fìdí jálẹ̀ o, kó tó tán o, kó tó tán o, kó tó tán. Ṣe rí pálí ńlá kan? Ẹ kámẹ́rà ò lè débẹ̀. Pálí ńlá kan òun lọ́rùn ránṣẹ́ pẹ̀lú ti jẹ̀dí àti ti manpower. Mo ti ń ta lọ, ó ti fẹ́ẹ̀ tán. So ẹ tètè order titi yín. Àti ráwọn tó ti ra manpower tó tún ti tún rà. Yes, confam. Tí bá sọ fún yín pé ẹ wo, ẹ dòbò, inú yín á dùn, ayọ̀ yín á kún. Gbogbo ètò ń fi yín ṣakọ yẹn, wọn ò jẹ́ fi yín ṣakọ mọ́. Tẹ́ bá ti pé 70, 80, 70, 80, èmi Lady K sọ fún yín pé ẹ ra gómọ manpower yìí, ẹ máa dóbò. Kí ló jẹ́ pé ẹ ti dàgbà, ẹ lè dóbò mọ́ for where? Òun ni ajẹ́bíidán ni, confam manpower ni. This is the big size. Small size wà, ẹ lè ra small size kẹ́ fi confam ẹ̀ wò. Òun nìyí. Ṣe rí small size yìí? Mi ò tí mọ bẹ ṣe fẹ́ gbá máṣì tó, ẹ lè lò tó oṣù 3. Mi ò tí mọ bẹ ṣe fẹ́ gbá máṣì tó, because one spoon ní lọ́sẹ̀, and look at it, ó tóbi. One spoon ní kẹ́ wá máa ṣe kiri, kẹ́ máa pakuru mọ́, kẹ́ máa dó dáadáa nìṣó. This is the small size, this is the big size. Ẹ̀yin tẹ́ bá ti fẹ́, ẹ tètè pè mí. Ṣẹ́rí product tẹ́ máa rà, tẹ́ tún máa introduce sáwọn èèyàn ni. Ẹ̀yin mummy mi, tó bá yẹ pé daddy ti sọ fún yín wípé àwọn tí ń weak, àwọn ò lè gbé body mọ́, ẹ má dà wọ́n láàmú, ẹ má fún wọn lábẹ́rẹ́, ẹ má fún wọn ní capsule. Ẹ kọ rárá gúnmu ewé àtegbòogi táwọn baba ńlá baba wa ń lò láti ìgbà ìwáṣẹ̀, òun ló fi produce ẹ̀. Ẹ jẹ́ kí daddy lo ṣíbí kan, kẹ́ wá wo tó máa ṣẹlẹ̀. Ṣáyé gbogbo ẹ̀yin mummy mi tẹ́ ti dàgbà yẹn, ẹ máa sọ fún gbogbo àwọn ọ̀rẹ́ yín pé wá tètè lọ́ra gómù manpower fọ́nkọ ẹ lọ́dọ̀ kìíní, ó máa gbọ́ ẹ dáadáa. Ẹ má wá àwọn sugar boy kiri, àwọn ọmọ tó wà máa fi ringtone yín gbowó lọ́wọ́ yín kiri. Ẹ má yẹ kó gbé ringtone yín síta àbí máa fi threat yín. Ẹ jẹ́ kí daddy fún ara wọn kó máa bá yín kiri ẹ̀ dáadáa, kó máa bá yín ṣe ń tẹ́ máa lò nìyẹn. Diabetes, òun ní ògùn diabetes lélẹ̀, kò dílẹ̀, express ló ń kó kó tó tán. Òun náà ní small size, ó ní small size, but ah, ṣé diabetes ní small size ṣá? I don't think so. Dà pé manpower nìkan ló ní small size, because èèyàn tó bá fẹ́ lo ti diabetes yìí, two pack lẹ́ máa lò. So mi ò bọ́ fi small size ẹ̀ sí. No, manpower àti jẹ̀díjẹ̀dí ló ní small size. Manpower àti jẹ̀díjẹ̀dí, àwọn yẹn ló ní small size. Diabetes ò ní small size, kò sí diabetes small size. So jẹ̀díjẹ̀dí náà ni. Ẹlòmíì kò ní di manpower, jẹ̀dí ló ti pa lóko. Owó tẹ́ máa lò, tẹ́ máa fi jí okó tó kú yẹn, tẹ́ máa fi jí dìde nìyí. So ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí. Any country, bàbá yín send ẹ̀, any country.
Màá bá yín send ẹ̀ síbẹ̀, ẹ má worry, ó máa kàn yín lára gbẹ̀gbẹ̀gbẹ̀, á wọlé kanlẹ̀. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig ọdún yìí, ó yẹ mi ò ṣe kò gbà. Ẹjọ́, ẹ bá mi rajà o, ẹ má sá lọ o, ẹ má sá lọ, ẹ bá mi rajà o. Ẹ wo àwọn wig lóríṣiríṣi lóríṣiríṣi, torí mi náà sì mo ní irú ẹ̀, but kì í ṣe colour yìí. Mi ní colour yìí, mi ní colour yìí tí mo dẹ̀ tún wá ní, ó wá ṣe gidigidi torí mi lọ. Mi ní parọ́ fún yín o. Èyí tèmi ní tí mò ń tà, ó ṣe original ju tó wà lórí mi yìí lọ. Èyí tí mò ń tà tó jó original gidi, ó ṣe original ju torí mi lọ, but mi ní colour, but mo ní black, mo dẹ̀ ní brown colour. Yes, another one tún lélẹ̀ sísun. Wọ́n ti fẹ́ kó tán o, kò pọ̀ mọ́ o, kò pọ̀ mọ́ o. Lady K, bá mi tọ́jú ẹ̀. Mo sọ fún yín, ẹjọ́, torí Ọlọ́run, owó alájẹmásùn ni mo fi ṣe business, so mi ò ní agbára àti máa keep ọjà lọ́lẹ̀ kó dowó, torí ẹ̀ mi ò wọ́wọ́ mọ́. Ẹ bá mi keep ẹ̀, tó bá di parí oṣù, tí parí oṣù yẹn bá ti dé, tí n bá ti tètè gbúròó yín báyìí, Jésù Olúwa wa, máta fẹ́ lómi ni. Lẹ́yìn àwọn wig lóríṣiríṣi, àwọn braid, àwọn oní coils, àwọn afro, mo láwọn fine fine wig. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, tẹ́ bá need the wig, ẹ pè mí, àwa jọ ṣe video call, because tí n bá ní kí n máa display nísìn, fídíò yìí máa gùn gan, fídíò yìí máa gùn torí àwọn oní data. Mo dẹ̀ fẹ́ kí program yìí, mo fẹ́ káwọn èèyàn wa, kí gbogbo wa kájọ ṣe kíni, kájọ ṣàánú ara wa ní ìkórí tata dé. Mo fẹ́ káwọn èèyàn wo program. So ẹ wo eléyìí sìn yìí, oní coils ni. Ṣẹ́tìrí, ṣẹ́tìrí? Very beautiful, very very beautiful. Original ni mò ń tà, original human hair, gbogbo ẹ̀ ló wà ní ibi ìbá. Very beautiful. Mo láwọn oní coils lóríṣiríṣi, mo láwọn oní long one náà, mo ní short one, mo ní afro, mo ní àwọn braid lóríṣiríṣi, mo ní braid up back, mo ní ṣùkú lóríṣiríṣi wig. Ẹ jọ̀ọ́, ẹ patronize mi, wá bá mi rajà, ojú òní tìyìn. Bákan náà, mo dẹ̀ láwọn jewelries. Kódà gbogbo àwọn nǹkan tẹ́ máa fi lẹ̀ àwọn wig yín, tẹ́ máa fi yọ edge wájú ẹ̀, yìí tó bá ní edge, tẹ́ bá lè yọ edge wájú ẹ̀, gbogbo ẹ̀ ni mo láwọn nǹkan tẹ́ máa lò sí wọn. Àwọn irú eléyìí báyìí sí, àwọn oní coils yẹn ń sìn, àti àwọn human hair tó jẹ́ something like the straight one báyìí, àwọn cream tẹ́ máa lò fún lélẹ̀ ṣe rí pé special gan, kì í ṣe anyhow cream. Look at it, ṣẹ́ ti rí? Tẹ́ bá gbé sí báyìí, oh my God, gbogbo coils ẹ̀, gbogbo ẹ̀ máa ṣe kí ni, ó máa jáde wá ní. Gbogbo ẹ̀ ni mo ní bí báyìí. Then gum tẹ́ tún máa fi lẹ̀ wájú ẹ̀ náà, tẹ́ máa fi lẹ̀ gbogbo ẹ̀, gbogbo nǹkan tẹ́ máa lò fi treat wig yín láwọn original wig, gbogbo ẹ̀ ló wà ń bí báyìí. Ẹ ti mọ̀ pé tí Lady K bá ti sọ̀kan fún yín wípé original, original ni. Ọlọ́mọ bá wa jẹ́ kó tó tún wa ṣe. Gbogbo ẹ̀ ló wà ń bí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé ẹ máa ń lo iṣẹ́, ẹ kì í rí iṣẹ́ kó ṣiṣẹ́, ẹ jẹ́ kí n mọ̀. Èmi ní àṣírí kan lọ́wọ́ tí màá fún yín, tó yẹ pé tẹ bá lò iṣẹ́ tẹ ti ń lò látìgbà yẹn, ẹ ti wọṣẹ àánú, ẹ ti wọṣẹ ṣẹ́gun, gbogbo ẹ̀ kò ṣiṣẹ́ lára yín. Ẹ wo, gbogbo ẹ máa pick wá ní píún. Ó bàdà pé wọ́n kọ́ná sí petrol ni, ló bá di lẹ́ lẹ́ lẹ́, ló bá bẹ̀rẹ̀ ṣẹ́. Ẹ àṣírí kan ni màá fún yín tẹ bá ti pè mí, tẹ bá ti rajà. So bó ṣe jẹ́ nìyẹn. So mo lo spiritual items, kò ṣiṣẹ́ yẹ. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ fún Jésù. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ àfilẹ̀ fún Jésù. Lẹ́yìn ẹ̀yin tẹ bá tún wá nídàá àwọn jewelries, earring, earring o, chain, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Ẹ wo earring yìí, ẹ wo, ó ní pendant o, ó ní pendant o, ó ní pendant. Ẹ tún wo earring eléyìí náà, ṣẹ́tìrì? Original, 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 original. Mi ò ṣe kó gbà. Ẹ bá mi rajà, jẹ́ sáré ṣòwò aláwọn earring yẹn pápápá, program yẹn ti ń gùn. Ẹ wo, ṣẹ́tìrì? Earring ni o, very beautiful. Ẹ olóríire mo pè, ṣẹ́tìrì báyìí? Ó fine gan. Mo ní wọn lóríṣiríṣi ń bí. Ẹ tún wò yìí, ẹ tún wò eléyìí, òun náà wà ń bẹ̀. Ẹ jẹ́ túbú mi wá. Ẹ tún wò yìí. Tó bá yẹ pé mo ti ní jewelry tó pọ̀ ni, mo like earring yìí gan gan ni. Gbogbo àwọn jewelry tí mo ti ń tà ni mo like, but ah, ó létí kẹ. Box mẹ́rin mo fi di jewelry, mi ò dẹ́ ń lò wọ́n. Four box ni mo fi ní jewelry sílé tí mi ò ń lò, mi ò ń lọ ibì kankan. N bá fẹ́ gba jewelries mi báyìí, mo máa ń rà á lẹ́ẹ̀kan náà jọ ni.
Mo ti lọ sọ́jà ra jewelries last, that was October. Ó kù a week kan ní tí mo bọ̀ Canada. Mo tún lọ load ẹ̀ ní bill bíbà. Tèmi máa ra jewelries ti tèmi yìí lẹ́ẹ̀kan náà sílé ni. So àwọn ìtàǹtà làwọn eléyìí. Ẹ wo, two carton of jewelries ló wà níbí báyìí. Mo láwọn jewelries lóríṣiríṣi, mo kàn máwọn eléyìí sí tòsí for sample. Ẹ pè mí kẹ́ wá ra àwọn earring. Ẹ wo, ẹ wo earring. Ah, hey, mi ò ṣe kò gbà kó lọ́lẹ̀ kó dowó ọdún yìí ó yẹ ẹ o. Iléyá promo, Iléyá promo, Iléyá promo. Ẹ bá mi rajà, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ wá rajà. Iléyá promo, mi ò ṣe kò gbà. Iléyá promo, mi ò ṣe kò gbà. Aṣọ náà wà bẹ́ẹ̀. Mo ṣe promo aṣọ lọ́wọ́ báyìí sìn. Mo ń ṣe promo aṣọ lọ́wọ́. Aṣọ tí mo tà ní $30, ó ti di $20. Èyí tá tà $50, ó di $30. Aṣọ four set tí mo kọ́kọ́ tà pé mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà, gbogbo ẹ̀yin mummy mi tẹ patronize mi pé mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà ní Canada ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá jẹ sales, because gbogbo ẹ̀yin tẹ́ kọ́kọ́ bá mi rajà ń gbà yẹn, ẹ̀yin lẹ ṣe mí lóore, ẹ ṣe mí ní oore tí mi ò lè gbàgbé. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà four set. So nísìnyí mo ṣe promo, ọwọ́ aṣọ tẹ́ ra $50 ń gbà yẹn is now $30. Tó bá ti wá jẹ́ ẹ̀yin tẹ́ ra mẹ́rin, márùn-ún, mẹ́fà nígbà yẹn, màá ta fún yín ní 25, 25, $25, 25, $25 màá ta fún yín. Ẹ̀yin tẹ́ bá wá ra púpọ̀ nínú ẹ̀yin four set gbà yẹn, ẹ máa tẹ́ bá pè mí, màá mọ̀, because màá rí chat wa tẹ́ fi rajà ń gbà yẹn. So màá mọ̀ yín tẹ́ ti rà kọjá. So ẹ̀yin tẹ́ bá tún wá ra púpọ̀, bẹ́ẹ̀ ṣe máa ń bá mi kó ní four set ìgbà tí mo bẹ̀rẹ̀ ọjà yẹn, wàhálà, free ni màá ship ẹ̀ fún yín. Mi ní gbowó shipping, mi ní gbowó shipping. So àwọn aṣọ set gbà yẹn, ó ti di sales for now. Sales, ṣé mo pé gbogbo ọjà wa ń gbà yẹn náà ó tán, àtúkò mi wọlé, àtúkò mi wọlé. Ọlá yín ni inú kọ̀rọ̀ yàrá yìí náà mi ò ní wá gbogbo yín tì. So ẹ gbọ́dọ̀ jàǹfààní sales. Ẹ wá ra sales. Sales wà lẹ́bàá àwọn fine fine ones ẹni, kì í ṣe àwọn pàrùpàrù. I no dey sell pàrùpàrù. Ẹ̀ àǹkárá náà kẹ̀dẹ̀ ní grade by grade wà. Ẹ mọ̀ pé gbà yẹn ta ọkọ̀ bẹ̀rẹ̀ ọjà, tí mo bẹ̀rẹ̀ ọjà, grade ẹyọ kan ni mo fi bẹ̀rẹ̀ ọjà. But nísìn, tẹ bá fẹ́ àǹkárá Holland, mo ní. Tẹ bá fẹ́ àǹkárá wax, ó wà níbí. Tẹ bá fẹ́ àǹkárá block, ó wà níbí. Àwọn àǹkárá ńláńlá, ó wà. Tẹ bá dẹ̀ fẹ́ àwọn Daviva, ó wà available. So gbogbo ẹni mo ní ìsìn, ẹ máa wò pé àṣẹ níbí báyìí náà à ń kọ́ kí sẹ́sẹ̀ rà go, no be for mouth. Ẹ̀yin tẹ bá pè mí video call, tá bá ṣe video call, ẹ máa mọ̀ pé ah, ọjà wà ń bí báyìí o. Mo máa ń mọ́ láwọn èèyàn tó máa ń sọ fún mi pé alẹ́ dígẹ̀ ṣé àwọn nǹkan tá máa rí online ni màá lóhun ló máa ní àkùdé ṣò dáadáa báyìí online. Máa ní ṣe mọ̀ pé program ẹ lè fi wé video call. So ẹ jọ̀ọ́, ẹ wá patronize Baby of Yorùbá Nation. Ojú òní tìyìn. Ẹ wá jọ̀ọ́, ẹ má jẹ́ àròjọ gbàgbé. Ẹ bá wa share ètò, ẹ bá wa pín káwọn èèyàn wa kọ́ ṣe kí ni, kí wọ́n jí, kí wọ́n jí. Ìjà kọ́ lọ́rọ̀ wa kàn, ìjà kọ́ ló kàn. Ojú òní tì wá o. Ẹ ṣé gan. Ẹ bá mi subscribe, kẹ́ tẹ notification bell. Ire o.